Ẹ ṣé ẹ̀yin, mo dúpẹ́. Wọ́n lẹ report mi, report mi, report mi. Ta lọ́lọ́ náà ni o. Ẹ report wa, report wa, report wa. Wọ́n di Facebook pa. Ẹ ṣé ẹ̀yin, mo dúpẹ́ o. Torí bọ́n ṣe bọ́n mo sọ pé wọ́n ti report mi, wọ́n ti di Facebook pa báyìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn comment, bẹ́ẹ̀ làwọn èèyàn comment. Ẹ ṣé ẹ̀yin, mo dúpẹ́ o. Tí yóò ní bàjẹ́. Ẹ ṣé ẹ̀ ní dààmú o. Èmi Ta lọ́lọ́ náà ni o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Lórí pa à ń sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀, lórí pa à ń sọ òótọ́ ọ̀rọ̀ lọ report wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Òótọ́ ọ̀rọ̀ kí náà sì là ń sọ látijọ́ yìí náà ni pé ká ló fẹ́ ìfẹ́, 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 fẹ́, ká ló fẹ́, káyé kọrí mọ́nà ṣọ́ọ̀ṣì, káyé kọrí mọ́nà mọ́ṣáláṣí, lórí tá a lè ṣe fúnra wa, ẹ́ lórí tá a lè ṣe fúnra wa, tá a lè yanjú fúnra wa. A lọ gbẹ́nu lókè ṣọ́ọ̀ṣì kọ́ mi pé mo dá sí Ọlọ́run o, èmi bá tún Nàìjíríà ṣe o. Ẹ́ ẹlòmíì ò ní káàdì ìdìbò. Gbogbo ìrọ̀nù tiwa ni pé Ọlọ́run o, sky bàbá tún Nàìjíríà ṣe, àṣà ti fẹ́ kú ṣọ́ọ̀ṣì, àti fẹ́ kú mọ́ṣáláṣí. Máa Saudi Arabia kan ló sọ, ọmọ Arab ló sọ, ó ní màá tí màá ti ṣe tán, màá play fídíò yẹn fún yín. Ó ní gbogbo òlùkìlù tí máa ti gbé ẹ̀sìn ẹlẹ́sìn, àṣà aláṣà lórí àṣà tiwọn, ìlú bẹ́ẹ̀ lè tẹ̀síwájú. Kì í sọ̀rọ̀ pé ṣé ẹ máa jíjọ́ tẹ́ ẹ tí yásà máa gbàdúrà kà máa gbàdúrà pa gbàdúrà pé Nàìjíríà ò da, kò wá ti dáa bí kí wọ́n tó bí mi, wọ́n ní yóò da, ọ̀la yóò tún da. Ó kọ̀rí mọ́ṣáláṣí, Ọlọ́run o, kò sí bí mọ́ṣáláṣí wẹ̀ tí gbàdúrà pé Ọlọ́run ní Nàìjíríà jẹ́ Nàìjíríà jẹ́ Nàìjíríà da bẹ́ẹ̀ sọ́ọ̀sì kò wá ti da. Ẹ̀yin tẹ́jì ò da Sani ace ó yá, ẹ lọ dìbò yẹn lórí tó lẹ́yìn yóò jókòó lé, yóò ní Ọlọ́run yẹn fún wa jáde kọ́nà sáà sì yẹn tó da ní Ọlọ́run bọ̀. Ọlọ́run yóò ní yẹn tó da fún wọn, Ọlọ́run yóò yẹn tó da sílùú tiyín. Nígbà yẹn pé ẹ ti gbẹ́sìn lẹ́dí gbogbo gbàgbọ́ yín inú yín, ẹ ṣá máa ronú bíi pé kọ́lọ́ kọ́ sí mírẹ́kù, bóyá kọ́lọ́ pa gbogbo àwọn olórí tó wà Nàìjíríà, kọ́lọ́ pa gbogbo wọn kó wá káwọn mí dà bẹ́ẹ̀. Ìgbàgbọ́ mírẹ́kù lẹ́yìn mọ́ fẹ́ ti yín. Ẹ lára ẹ lè take action ẹ lè take step. Ìgbàgbọ́ mírẹ́kù nìkan lẹ mọ́ fẹ́. Ọlọ́run o, Nàìjíríà o, ẹ mọ̀jì ọ̀dàrú o, kìnìkan kìnìkan o. Ìgbésẹ̀ wàá dà, ìgbésẹ̀ wo lẹ gbé lórí pé ọmọ dàrú? Ọlọ́run bọ̀. Àwọn country tó ń dáa fún un, Ọlọ́run like wọn, Ọlọ́run ayé ti àwa àbí? Àní ẹ máa ronú. Àwọn country tó ti dáa, tó ń dáa fún títí táyé wọn ń dùn tí ń dán, Ọlọ́run like wọn àbí? Ó wáyé ti àwa. Ìgbàgbọ́ yín kọ́nu ibi kọ́ lọ́ wá ṣàánú àwa náà, táwọn kọ́ lọ́ ò ṣàánú yín. Bóyá country tó lówó tó lu ìlú Áfíríkà wa, táwọn lọ́ ò ṣàánú yín. Ṣùgbọ́n ẹ̀yin fúnra yín, ẹ̀yin fúnra yín, ẹ̀yin aráàlú fúnra yín, ìgbàgbọ́ yín ni pé Ọlọ́run yóò bá yín tún lù yín ṣe, kì í ṣe èèyàn. Ẹ jẹ́ àjókòó tì. Gbogbo olùkìlù tó bá ti gbàsà lásà, ẹ̀sìn ẹlẹ́sìn ló yàsà tiwọn, bí ṣe mọ́rí fún wa ló ṣe ń rí i. Wọ́n fẹ́ lè ní àmọ́ lọ sẹ̀rí àlọ́ Nàìjíríà gan. Máa rí Saudi Arabia kan sọ̀rọ̀, máa play video ẹ̀ fún yín sìn. Ẹ máa wò máa yẹn sọ̀rọ̀, máa play video ẹ̀ fún yín sìn.
The problem with the Islamic institution, the main governing bodies of Islamic schools of thought, is that they have made a big mistake when understanding the religion of Islam. And I say this with full audacity. Islam as a religion, like Christianity, like Judaism, all religions come with one mission, and that is to guide the human being, not to rule over the human being. Political Islam comes from the problem that some scholars in Islam, and they're the majority, believe that Islam can be used as a tool to govern human beings. And this is the problem. Islam is not a constitution that one can use in a government. And this is why all Islamic governments are failing governments with the worst economy, the highest statistics in divorce, the people are upset, prisons are full, people are fleeing the country, flooding the West. Why? Because all Islamic governments are a fail. I don't want to speak about other religions, other theocracies, but I speak about my religion. All governments that used Islam as a formula for their constitution, in other words, violent Sharia law, all of them fail. No one can now give me one good, successful Muslim government. All of them have problems that can be avoided. Basic problems, for example, bread and so on, 100 times the value goes up in a matter of 1 year. People are uprising, they're protesting. Why? Because Islam is not a constitution to govern. It's a constitution to guide. And even that can be questioned, because You cannot impose your faith on anyone, whether you have a government or not.